I know your husbands are manipulating your wages. But God said no problem. He's stronger than your husband. He said no problem. He will bless you. The men are not saying amen. Men are like that. They could manipulate the wives. A woman was telling me that now the husband was confessing. Do you know I used to send 100,000 to my mother every week, even though we are hungry in this house? Now the man had argument with the mother. He was confessing. And the woman was looking. He said, do you know I used to send even 50 to my elder sister? The woman was looking. Because despite the manipulation, the woman's business was going further. So she said, now your headache. So I'm praying for somebody I don't know is manipulating your wages. You will be getting greater. Laban tried so hard. But even when he consulted his oracle, the gods told him, even the presence of this man in your household is blessing you. So it was so stupid to think that the man responsible for his blessing will remain poor. You can't be responsible for others' blessings and you will remain stagnant. That's why people like Oyedepo and Adeboye will be so rich. Because as long as they are blessing people, people will bless them. You are becoming blessing to your surroundings. The man came with a shirt on his body, but he left with wives, kids, and great possession, despite the manipulations of Laban. I don't know he's trying to manipulate your destiny. You are going to beat that person.
of Jesus. Go to anywhere in the world now, you say Dangote, they know. You see the advert all over the world. So God is giving somebody a universal name. When I'm saying a name, it could be the name of your company. You don't know. Abi? Say, ah, ah. Ta ló ní eléyìí? I can see God giving somebody a peculiar identity. So Jacob met God before he met Esau. Esau was coming to deal with Jacob, but he met Israel with 400 soldiers. Meet God before you meet your enemy. Má jẹ́ kán máa nà ẹ́ tán, ẹ̀yin èèyàn tẹ́ bá dórí òkè CAC báyìí, tí nǹkan ò bá dàrú tán. I remember a man who came from CAC to see me from Ibadan. Ó ní, "Daddy, ẹ gbà mí," ó lọ́mọ òun ní epilepsy. Ó ní bó ló ṣe bẹ̀rẹ̀? Ó ní ìgbà kó bẹ̀rẹ̀ ẹ̀kan lọ́dún 3, ó yá ọdẹ ẹ̀kan lọ́dún 1, ó yá ọdẹ ẹ̀kan lóṣù 6, ó yá ọdẹ ẹ̀kan lóṣù 1, ó yá ọdẹ ẹ̀kan lọ́sẹ̀ kan, ó yá ọdẹ ojoojúmọ́. Òbí lẹ́yìn dẹ̀dẹ̀ pera yín. Ńgbà tó yẹ ogun yìí ti wá gba PhD, ẹ̀ṣẹ̀ ń sá kiri. You can imagine. Ìyá yàtọ̀ sábẹ́yàmọ́ o. Ogun tó o bá condone á da igi ìrókò sáyé ẹ̀. You need to reject it. And we prayed, we lost contact. Ọjọ́ kan mo lọ preach ibi tí mo ti ń rìn kiri náà ni mo tún ti rìn lọ sí Àdèyàn. And I saw the lady saying, "Is this not Pastor Tunde, married with kids?" Mo ní kinní yẹn ń kọ́, ó ló ti lọ níjọ́ tẹ́ ẹ pray. Ogun tó wà láyé ẹ̀ tí ò ní jẹ́ kó o ga, Ọlọ́run á mú kúrò ní àárọ̀. I repeat, orúkọ Jacob yẹn, Ọlọ́run rí i pé kò ní jẹ́ kí greatness yẹn wà confirmed, ó change ẹ̀. What requires a change in your life? Kì í ṣe irú change APC o. What requires a supernatural change in your life is going to experience that change tonight in the name of that night. Òru ọjọ́ yẹn ló ṣoríire. Today also, God will give you the name that will make you great. And God gives you a name. Ẹni bá ń pè rí ẹ. Anytime I'm preaching, I will say, my name is Oyetunde, my mother's name is Oluremi, my father's name is Olatunde. Lọ pe orí mi wò. And one day, one old man came to me and said, "Why are you so sure?" Because tó o bá ń pe orí Oyetunde Àlùkò, ọjọ́ tó ti mọ Jésù ló ti kú. Àdẹ́ tú òkú pa. No be so. The day you met Christ, you died. So, ó bá lọ pẹ́, o kàn ń porí òkú ni. Ẹsẹ̀ kì í ṣe mi mọ́, mo ti yàtọ̀. So tó bá ń pe orí mi, màá kàn máa what's my something pé wàá kú, mo ti kú. Yorùbá dẹ̀ ní tá a bá pòkú ní pópó. Kí ni tó mọ̀ òwe yẹn? Now you know what's the meaning of tá a bá pòkú ní pópó, alààyè ló ń dáhùn. You don't know. Kí ló kú? Kí ni pópó? Street. That is tẹ́ni tó ń jẹ́ òjò bá kú, tó bá dójú títí tó lójó, òjò míì ló máa dáhùn, kì í ṣe ètò ti kú. Òun náà tí wọ́n bá pòkú ní pópó, alààyè tó ń jẹ́rú orúkọ yẹn ló máa dáhùn. Kó o gbọ́ pé Kọ́ládé kú báyìí, kó o dé Ṣàgá, kó o ní Kọ́ládé o, ẹnìkan ní "Are you calling me?" Kì í ṣòkú yẹn ló máa dáhùn. Ìtàn dẹ̀ ń sọ ní tó bá ní kàn bá mi pe òkú, kì í ṣòkú yẹn náà ń pè náà ń sọ fún ẹ yẹn. Spirit kan ló máa dáhùn tá a ṣe bí òkú yẹn. Tọ́pẹ́tọ́pẹ́ pòkú ní pópó, alààyè ló máa dáhùn. So tó bá lóò pè mí. So what am I saying? Èyí sèmi náà ìyá ìyá mi ló sọ tó mọ̀ ẹ̀ fún. Ẹni bá ti gbé lọ́dọ̀ arúgbó, má máa parúgbó lájẹ, wọ́n yìí ṣàjẹ, ìwọ náà máa dàgbà. Má tó ṣàmìjù náà o. God can decide anytime. So be in the Lord. Ọlọ́run ló determine ìgbà tó yá. So what am I saying? He changed his name until today. Orúkọ yẹn ti kú. Rise up on your feet.
Say, Father. Say, Father. Every spirit of Laban trying to compromise my greatness shall bow before me. Say, Father, in a terrible environment, even in a terrible office, even under the leadership of a wicked man, I, Tunde Aluko, great. In the name of Jesus. Prayers. Nothing can stop my greatness. No Laban can stop my greatness. Oh. In Jesus' mighty name we are praying. Jacob entered that land without a shekel in his pocket. And he left a multimillionaire, a wicked master, in an unfavorable condition. I am praying for somebody. Though you came to this Lagos empty, you are not going back home empty. The day Sam Adeyemi entered Lagos, he came with a very old Ghana must go back. But today, the day Bakari entered Lagos, he came with a wooden box and he slept in a fuel station. I am praying for somebody. Even though Jacob, when God is with you, you don't need 1,000 naira to start any business. He can take you from zero. From zero where you are now, you are going to become great. In the name of Jesus. He entered. Kí nǹkan tí róúnjẹ jẹ. Ibi tó kàn tí ń rò pé kó lè máa róúnjẹ òjò ẹ jẹ. I am telling you, even in that place, you'll be controlling mansions very soon. I don't know how harsh your master is. I don't know how wicked you is. But under his wickedness or cruelty, you will still be getting greater. That was the first time tí mo rí tí Jacob wojú ọ̀gá ẹ̀. Kí ló tiẹ̀ máa ń ṣe yín ọ̀gá? Ẹni tó jẹ́ pé tó bá ń bá ẹ sọ̀rọ̀ lẹ́ni wàá máa wọlé níwájú ẹ̀. Very soon you'll be great enough to look him in the face. Ó ní ìgbà tí yàtọ̀ o, ṣé nǹkan ò ṣe yín ọ̀gá? Bàbá ìyàwó ẹ̀ nìyẹn o. Mi ò ní kó lọ bú bàbá ìyàwó ẹ o. Ẹ̀yin obìnrin tẹ́ ń fẹ́ kí ìyá ọkọ yín kú náà kẹ́ tó má rí. Aṣọ pé wọn náà kú kọ́ ọmọ tiẹ̀ tó má rí. Ṣùgbọ́n àwọn ìyá ọkọ kan náà bad, ó yẹ kí wọ́n kú lóòótọ́. Wọ́n máa ń gbé kọ́ńtrátì wọn fún mi, mo dẹ̀ ń gbà pé màmá máa kú. But come to think of it, if your mother as a guy is disturbing your wife, I think the man is to be blamed. Is that not right? I'm not talking marriage now. I believe so. Maybe you are the one permitting that. I pray for someone. Where you have entered without anything, you will come out with something. The people who had concluded that you will be Ogaleke, do you know Laban thought, ó rò pé bẹ́ẹ̀ ni Jacob máa kú sí? Pé láyé tó ń bá ń bá sọ̀rọ̀, yes sir, yes sir. Your days of saying yes sir, yes sir. Òun ló tún bless ẹ torí tiẹ̀. Oh my God.
Wàá tún máa bless èèyàn wọn tún ní, oh God. Inú ti ń bí mi díẹ̀díẹ̀ nìyẹn. The people thought you will as a servant, you will be greater than them. I said, you will be greater than them. You will be greater than them. Oh my God. There are people you see on TV and you won't know you can sit with them. And you won't know they can even kneel down before you. But God is taking you to such places. God is telling me there's somebody here right now. God sees me if I'm lying. God is saying there's somebody, I said very soon, you'll be one of the people who will be deliberating on the affairs of this country. I don't know how God will do it. But God is telling me there is a man here that very soon, you are a nobody now, that soon is going to manifest in your life to the point that you'll be one of the people deliberating on the affairs of this country. In the name of Jesus. So if Jacob was great enough to look at Laban and say, what do you mean? Àwọn tó jẹ́ pé tí wọ́n bá ń bú ẹ lénìí ò lè sọ̀rọ̀. The greatness you need to confront them shall be yours in the name of Jesus. In the name of Jesus. Your hair forever. In the name of Jesus. In the night he was alone. Say, Father, I am alone with you right now. The name you have designed for my greatness, release it to me. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Oh. In Jesus' mighty name we are prayed. Ogaleke, unbelievers are wiser than Christians. The first thing Pharaoh did was to change the name of Joseph to fit into the environment of Africa. Ó máa ń pa mí lẹ́rìn àwọn òbí kan lábúlé. Tí wọ́n bá ti fẹ́ ṣe ìrìbọmi fọ́mọ wọn, á sọ lórúkọ táwọn fúnra wọn ò lè pè. Ẹ bá dé Èkìtì báyìí, ẹ máa gbọ́ Wúlẹ̀mù. Why should you give your child a name you can't pronounce? Lawrence o. The name you can't pronounce. Philo, The moment Daniel got to Babylon, wọ́n change orúkọ ẹ̀ to fit into that system. Shadrach, Meshach and Abednego, orúkọ ẹ̀ Babylon ni o, kì í ṣe orúkọ tó ń pè wọ́n ní Israel. Shadrach means a child. Kí ni mi ní Shadrach? Kí ni mi ní Abednego? Servant of God of iron. Orúkọ òrìṣà náà fún wọn. So one day I went to preach in Cross River. Ẹnìkan ní I name my child Abednego. Àìmọ̀ Bíbélì ni. I read brother Shadrach. Very wrong. They were named after gods. Shadrach means ọmọ bí ọmọ Yemọja. Gods of Babylon. But you don't know. Wàá lọ lórúkọ Bible, kò sórúkọ Bible. Orúkọ Hebrew ni. They are Hebrew names. Is there a Shadrach here? Ṣé kò sí? The name that will make your business grow, God will give it to that business. When we go to heaven, the first assignment God will do is to give us new names. Torí tá a bá gbórúkọ ayé wọ ọ̀run, disaster máa ṣẹlẹ̀. Ó lóun tó máa change orúkọ. Ó níbẹ̀ tó orúkọ yẹn àwa nìkan la máa mọ̀. Only the person. You have a name with which you need to approach God. Ẹ mọ̀ bẹ́ẹ̀. O gbúdọ̀ lórúkọ orúkọ tó Ọlọ́run ń pè é yàtọ̀ sí orúkọ tó ń pè é láyé. The name you are recognized with in heaven will begin to work for your greatness on earth.
In the name of Jesus. Say, Father. Say, Father. My identity of greatness, I need it tonight. Give it to me. In the name of Jesus. Change my name. Give me a new name. Give me a new name. Change my name. You change the name of Abraham. You change the name of Jacob. Change my name. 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 In Jesus' mighty name we are prayed. Heaven will recognize you. Oh, let me tell you this story. I remember in 1999, I had an argument with a senior colleague, a pastor. And he said, today I will destroy you. And I said, you can't. That if you go to God 24/7, you will meet me in his presence. And a week later, the man came and said, who are you, this small boy? He said, I plan to curse you. But every night I will have a dream. I will approach an old man sitting on a big desk. And he will say, why are you here? He will say, I want to come and report somebody to you so that you punish him. And the man will say, you mean this boy? He said, every time I always see you in his presence. The name that will always represent you in the presence of God, God has released that name upon you. Listen, when you are given a great name from above, you will always live above your enemies. You may not believe it, but I can see the tag, a new tag of a new name being pinned to your glory. In the name of Jesus. Because Jacob was meant to be great, God came with a greater name from heaven. Because you too, you are destined to be great. Receive your own great name. Before you will meet, oh God, look at that, sir. God never allowed Esau to meet Jacob as Jacob, but as Israel. Because they met Jacob, ó mà tọ́jọ́ mẹ́ta, ẹni àná ló ń bá sọ̀rọ̀, Israel ló wà níwájú ẹ̀. Ó ga ọ́, Jacob, Jacob, ó ti nírùngbọ̀n. Oh my. Esau was a great man. 400 soldiers. Bodyguards ló ń ṣọ́ òun nìkan. But by the time he came, Esau ló ń ṣe ń jẹ́. Òun náà gborúkọ o. Ó gba Édómù ò níbi oúnjẹ. Ìwọ náà gborúkọ tó o bá ṣọ́ra o. Ibi oúnjẹ láti fún lórúkọ mi, àbí? Rán ní red. Ṣùgbọ́n Jacob gborúkọ lọ́dọ̀ Ọlọ́run. Esau gba tiẹ̀ láti ibi oúnjẹ. Ibi tí iṣẹ́ téèyàn bá ń ṣe máa ń sọ̀yàn lórúkọ. Àmọ́ bàbá kan gbà kéré kò lè má tọ́mtọ́mù ní lálálẹ́. Ọjọ́ kan ló ń lọ tẹ́nìkan ní àdáde tọ́mtọ́mù. Bó ṣe di bàbá tọ́mtọ́mù tó fi kú nìyẹn. So ní téèyàn bá ń ṣe máa ń fúnyàn lórúkọ. So Israel ló bá pàdé, kì í ṣe Jacob mọ́, kò sásàsí mọ́. By the time you are stepping out of this place, ibi tó o ti lọ tán ti identify ẹ̀ yẹn, you are going there a new person. The new name that will work for your greatness had been released from heaven. Every Esau trying to limit you that are on their way will meet you as a different person. Mi ò mọ intention Esau ńgbà tó ń bọ̀, because I don't see the reason o fẹ́ lọ pàdé àbúrò ẹ̀ o kó people lọ́wọ́. Maybe he had a mind pé tó bá fẹ́ gbé ní gbígbóná, ó máa jìyà ire tó gbà yẹn. But by the time he met him, ó kàn rí pé wèrè tá a fẹ́ wá pàdé kọ́ rè now. Ó rí pé something ti change ń pa ẹ̀. Mi ò mẹ́ni tó rẹ́kẹ́ sílẹ̀ díẹ̀. Kóun á bá ẹ fà á. He is going to meet a greater person. I remember a particular story ó ṣẹlẹ̀ lágége. Máa kan kó wọ estate jẹ. Òun ni secretary landlord association. Wọ́n wá dá owó sọ́wọ́ ẹ̀. Iṣẹ́ wá bọ́ lọ́wọ́ ẹ̀, ó bá ná owó. Ó bá sáré padà sábúlé wọn. Ó tilẹ̀kùn mọ́lé ẹ̀. Àwọn landlord yẹn bá ń fọ́pọ́jọ́ tá a bá rí wèrè yìí. Ah! Ó máa jẹ baba ńlá ìyà. Only for his name to be announced on TV pé federal government fi sí post. Àwọn landlord yẹn ló tún lọ ṣátà bọ́ọ̀sì tán tó fi gbé. There is somebody here. Àwọn tó ti ń halẹ̀ mọ́ ẹ pé boni tá a bá rí a máa fojú ẹ̀ kan èèmù. Ìgbà tí wọ́n bá máa pàdé ẹ, Ọlọ́run á ti dáṣọ iyì fún ẹ. Oh. Esau met a man that had been named from heaven, a greater man that could not be stopped. You are becoming unstoppable. I repeat my earlier prayer for somebody. Under that terrible family where you are married to, you will still prosper. Do you know what we call the utmost blessing? Ability to prosper under a terrible condition. To become greater. I said under this unfavorable economic condition, you will still wax greater, stronger, bigger, in the name of Jesus. That man who said no, kò sáyè, pé bo lòun lọ, tó lòun ti peg growth here. God is going to remove that barrier. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Say, Father, I shall be identified with greatness. With greatness. Talk to God. Push. Oh. Báàgì tí mo máa ń mú rìn yẹn, ó wà ní orí tébù dájú. Sáṣẹ̀tì wàá rí òróró kan kékeré bá mi gbé wá. In Jesus' mighty name we are prayed. The name your enemy cannot comprehend, God said he has given it to someone. I repeat, God spoke to me and said, the name your enemy cannot comprehend, God has given it to you. In the name of Jesus. Oh, among the great, your name. In the name of Jesus. Can you stretch forth your hands? We want you to go and sleep early and rest. On Sunday, we wrap it up. I can see everything turning. Oh, turning around.
My good. Turning around, turning around, turning around for my good.
See everything.